Channel Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Mo kí gbogbo ọmọ Yorùbá pé kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí. Lágbára Ọlọ́run, àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ojú inú yín ò ní fọ́, tòde ò ní relédè yín. Bákan náà, etí inú yín ò ní di, tòde ò ní di. Àjọ láǹfààní láti máa gbọ́ra wa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pẹ́pẹ́ lówó sẹ́ńlẹ̀ arọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà àlùgbọ́ àlùtọ́ nígbà lọ́pẹ́ lágbára Ọlọ́run. Well, Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi. Fẹ́ni tí ẹ̀sẹ̀ ń gbọ́ mi wò mí fún ìgbà àkọ́kọ́, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ mọ́ pé bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ṣé gbàgbé níbi tá a roko tì sí ńlá fàbọ̀ sí? À ń sọ̀rọ̀ ìdí tó fi yẹ kó orílẹ̀-èdè Nàìjíríà ó pín, ìdí tí Nàìjíríà fi gbọ́dọ̀ pín sí ẹlẹ́kùnjẹkùn. Kálukú gbọ́dọ̀ lọ́lọ́ tiẹ̀, kálukú gbọ́dọ̀ dọ́mù yẹ́ gbé, ọlọ́mú gbọ́dọ̀ dọ́mù yẹ́ gbé, kálukú gbọ́dọ̀ ṣe tiẹ̀ nílànà tiẹ̀, bó ṣe wù ú, bó ṣe tẹ́ lọ́rùn, bó ṣe fẹ́ sí. Now, mo wá ibẹ̀ ni mo ti wá ń sọ̀rọ̀ nípa àpilẹ̀kọ kan tí daddy wa kan kọ, Daddy Yẹmí Oyèyẹmí, Rẹ̀mí Oyèyẹmí, Daddy Rẹ̀mí Oyèyẹmí. Now, oríṣiríṣi àwọn nǹkan ni mo ti sọ síwájú. Àpilẹ̀kọ wọn ni mò ń kà tí mo ń reflect lé lórí níwọ̀nba. Mo wá rí púpọ̀ ju nǹkan tí mo lè ṣe ní part ẹyọ kan lọ, ká pín sí ìpele ìpele kó lè rọrùn fáwọn tí yóò wò ó, kí wọ́n lè bá understand ẹ̀. Ó má jẹ́ pé torí púpọ̀ jù ni ò ní jẹ́ kí wọ́n, because gbogbo ala busy, gbogbo ala manage time. Kò sí kò jẹ́ Nigeria Enterprises ni wá tá a bá ṣe àjẹ, so ká tó lè concentrate lórí nǹkan tó pọ̀, ó máa pẹ́. So with that ni mo fi wá sọ pé ẹ já pín sí ìpele ìpele. Ẹni tó bá wo part one, tó bá tún wà nílẹ̀, tó bá tún wà less busy, yóò wo part two àti iye part tó bá pín sí. Náà bí tá a dé, kí n má drag ẹ̀ púpọ̀, kí n má jẹ́ kí àkàwé mi ó pọ̀ jù. Ó ní those who work hard are in penury. Àwọn tó ń ṣiṣẹ́ takuntakun, tí wọ́n ń ṣiṣẹ́ tọkàntọkàn, inú iṣẹ́ àtòsí wọn mọ̀ wá. Kòkákòká mọ̀ lápárò ń ké ewé àtàwọn ọmọ tátàrí. Ìdí ni pé ọkàn kan ni wọ́n fi ń ṣiṣẹ́, inú mímọ́ wọ́n fi ń ṣe, òótọ́ ọnú àti òótọ́ ọkàn ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Wọ́n base lórí salary tí wọ́n ń fún wọn. Wọ́n nígbàgbọ́ nínú ìbùkún Olódùmarè. Owó iṣẹ́ tán bá ṣiṣẹ́ fún ìyàwó tẹ́ bá san fún wọn ti tẹ́ wọn lọ́rùn. Wọn ní bùkówó irinṣẹ́ yín, wọn ní bùkówó materials, wọn ní parọ́ nǹkan tí wọ́n rà, wọn ò ní rí ní kàjíyàn. Irú àwọn bẹ́ẹ̀ ló yẹ kó máa là, kí wọ́n máa lu, kí wọ́n máa jèrè òtítọ́. But lo and behold, àwọn náà wà nínú iṣẹ́, wọ́n dẹ̀ ń ṣe wọn ọ̀sárẹ̀. Àwọn èèyàn tí ò ṣe nǹkan kan, kọ́mọ kan kàn déédéé jókòó sí di kọ̀ǹpútà, kọ́ dẹ̀ sọ pé ọmọ ọlọ́pẹ́ ti sanwó 50 million, 100 million, 20 million, 10 million, kọ́kọ́ wá kó léyìn lọ club náà, kan lọ́ mọ́ bá owó jẹ́, kan lọ́ mọ́ fi pósí gbé ọtí wá. All those things ìmọ̀ ń mọ́rẹ̀wẹ̀sì ọkàn báyàn. Ìlú tí ò dẹ̀ sófin, ẹ̀sìn òsín mbẹ̀. Kì í ṣe pé kò sófin ní Nàìjíríà, òfin bẹ́ẹ̀, òfin ò wúlò ni. Ọ̀pẹ́ títí òfin wa òjò sùn kan lọ. And again, òfin wa tó mẹ́rú kò mọ́mọ́ lọ́dọ̀ wa. Now, those whose lands are producing the resources are in poverty. Ibẹ̀ ni mo ti make reference Niger Delta. Niger Delta is a very good example. Ilẹ̀ wọn ò dáa fún nǹkan ọ̀gbìn torí epo tó ti gbalẹ̀ tiwọn. Epo tá a wá rí mbẹ̀ ńlá wá gbọ́kànlé. Epo yìí náà ní mi ìgbésí ayé wa ńlá ń tà sókè òkun, la fi ń rówó rọ̀gùnrọ̀gùn, làwọn aṣòfin fi ń pínwó tó wù wọ́n, Náà fi ra mọ́tò ₦160 million fẹ́ni kọ̀ọ̀kan, náà fi ń waste ẹ̀ anyhow, náà fi ń kó fún girlfriend, kọ́lé fún girlfriend, ra mọ́tò fún girlfriend, ni president fi ń ya billions of naira fún renovation lásán, náà fi ń ra jet bó ṣe wù wọ́n, náà fi ń gbègbè ayé yọ̀tọ̀ mi, làwa fi wà nínú ìṣẹ́ àtòsí every blessed day. So Nigeria deprives those who have value education. Yes, of course, majority ọmọ lónìí wọ́n mọ̀wé bíi kàsí nǹkan, but very, very unfortunate, wọn ò ní òbí tó lè rán wọn lọ léèwé, wọn ò ní òbí tó lè fún ọ lẹ́kọ̀ọ́ àtàtà. Majority wọn wà ní public school. Ọ̀pọ̀ ọmọ olówó tí ọmọ nǹkan kan wà ní private school ní tán ti ń sanwó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lé wọn lórí, torí pé kò sí free education mọ́, unlike those days when we started learning, when we started going school. Ní ìsìn, àwọn tó value education, tí wọ́n ní ìdí education gẹ́gẹ́ ọ̀kàwé, wọn láǹfààní sí. Àwọn tí ò value ẹ̀, tó yẹ pé certificate nìkan ni wọ́n fẹ́, tó yẹ pé wọ́n kàn fẹ́ sọ pé wọ́n lọ school ni, àwọn ló wá kún lé ìwé rẹpẹtẹ. Lọ́wọ́ àwọn ọmọ yín school, mélòó ní lọ class nínú wọn? Àwọn tí ń lọ sí class, mélòó nínú wọn ló fetí lẹ̀? Àwọn tó fetí lẹ̀, mélòó nínú wọn ló ṣe test? Mélòó nínú wọn ló ṣe exam? Àwọn tó ṣe exam, tó ṣe test, mélòó nínú wọn ló pass? Mélòó? So Nigeria impedes those who value cattle rearing. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Nigeria constricts those who want to be international businessman men. Of course, ngbà tẹ́nìkan bá monopolize, Dangote of recent ń béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì pé kán gba license lọ́wọ́ àwọn independent marketers, àwọn importers, pé kán má import, kán má jẹ́ kán import epo mọ́, nítorí fẹ́ import wà lọ́dọ̀ wọn. Ó gbé business yẹn kalẹ̀ fúnra ẹni, fún anybody tó bá ní interest nínú ẹni. Kò yẹ kó manipulate ẹ wípé gbogbo èèyàn gbọ́dọ̀ patronize ẹ. Business is not, that is not business anymore, that is monopoly. Bí ìgbà téèyàn ń force nǹkan èèyàn léèyàn lórí ni. It shouldn't be. Wọn kì í force ọjà léèyàn lórí. Òun ta gàrí ní 100 and 1,100 níwájú ìta wa, mo dẹ̀ máa rí ilé kẹta sọ́dọ̀ wa ní ₦1,000. Would I just waste my ₦100? Báyìí ṣe pé ó fẹ́ fún mi lọ́fẹ̀ẹ́, tí ìdá ẹ̀ ṣe pé mo fẹ́ gbà láwìn, I will go there, màá rà pẹ̀lú plain nylon kó o lè rí pé gàrí mo lọ rà níbẹ̀. If you now ask me, màá sọ pé okay o, 1,000 àná ń tà ń bẹ̀ o, one one lẹ́yìn ń ta o. Mo dẹ̀ mọ̀ pé tí kálukú bá rà ló máa tà. Mo mọ̀ pé iye tẹ́ ẹ rà ni lẹ́ fi tà bẹ́ẹ̀. Kò dẹ̀ pay mi bẹ́ẹ̀ lọ́jọ́ ń lọ rà ń bẹ̀ yẹn. I will tell you categorically, you can't organize business because of me unless wàá sọ́ọ̀tì. So I do patronize friends, but sometimes ọjà alẹ́ ni máa ń wọ́n jù, ọjà ọ̀rẹ́ ni máa ń wọ́n jù. Lọ́kẹ̀ wá dẹ̀ believe pé wọ́n help ẹni because ọgbẹ́ àtòrí pé ó jẹ́wọ́ ni o. Meanwhile, wọ́n ti fowó sí ju títa lọ. Exactly bí Nàìjíríà ṣe rí nìyẹn. So Nigeria constrict, okay, Nigeria rebuffing those who want to make Arabic education a priority. That is true. Wọ́n fẹ́ sàríà níbí, wọ́n fẹ́ sàríà ńbẹ̀ yẹn. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Ìwó. Odidi ọba aládé tó yẹ kó gbé ṣẹ̀ṣẹ̀ lárugẹ, ń dojú ṣẹ̀ṣẹ̀ délẹ̀, ń wé láwàní, ń waṣọ bí àwọn ará òkè ọya, ó dùn pé rẹ̀ lẹ́míà. Can you just imagine that? Ibi tá a bára wa nìyẹn o. Nigeria is holding back those who want to jump into the age of technology. Nigeria is denying those who want Sharia law. Nigeria is depriving those who want a secular state. Nigeria is impeding those who want merit. Nigeria is humiliating those who value integrity. Nigeria is disgracing those who want self-respect and dignity. Nigeria incubates crime and criminals. Nigeria is lawless. Nigeria encourages unkindness. Nigeria encourages abuse of elders. It depraves the youth. It undermines our age-long traditions. I am not a religious person like myself. I hate churches like myself. I loathe mosque like myself. But something nudges me about the existence of the supreme being. Though I am not sure about this, I am willing to entertain myself with the thoughts of such. To this extent, I am declaring that I have the proof that Nigeria exists against the will of Elédùmarè. Bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́. I do not know about the Jewish Yahweh. Bẹ́ẹ̀ lèmi náà. I do not know about the Christian God. I do not know about the Islamic Allah, but I know that the Elédùmarè of Yoruba people is not deaf. He does not wait 47 years without responding to supplications as the Christians God and Islamic Allah have obviously done. I've said that times without number. You go to church every day, year after year, years after year, praying, praying, praying the same prayer. Ó dẹ̀ sọ pé Ọlọ́run gbàdúrà rẹ̀. Ó dẹ̀ tún nírètí, ó dẹ̀ wá nírètí pé Ọlọ́run máa gbàdúrà yín jọ́ kan. God does not work like that. Ọlọ́run ò ní gbèdéke time tó tètè máa gbàdúrà èèyàn. Kò ní sọ wípé ó dìgbà tí wọ́n bá tó gbàdúrà fún 20 years kí n tó gbàdúrà ẹ. Kò ní sọ fún ọ pé ó dìgbà tẹ́nìkan bá tó gbàdúrà 5 years. Wáyé tó gbàdúrà ẹnìkan lójú ẹsẹ̀, tó gbàdúrà ẹnìkan jọ́ kejì, tó gbàdúrà ẹnìkan lọ́sẹ̀ láàrin ọ̀sẹ̀ yẹn, tó fi mú ẹ̀rí wá níjọ́ Sunday wípé tí mo pray fún lọ́jọ́ Sunday tó lọ, ìyanu ẹ̀ ti ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí o, títí ẹ máa wá di ọdún kan, oṣù 10, ọdún 2, ọdún 10. It doesn't work like that. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ti mùsùlùmí, ti Islam. When you believe in prayer, it has to be answered immediately, and God has to answer everybody that prays. Gbogbo ẹ̀dá tó bá gbàdúrà ló yẹ kó lọ́wọ́ gbàdúrà ẹ̀. Tá a bá wà nínú church, á sowọ́ mọ́wọ́ ara wa. Tá a bá fẹ́ gbàdúrà, á gba the same àdúrà lọ́nà tó fi yé wa, lọ́nà tá a fi lágbára àti gbà sí. Gbogbo ẹ̀ ló yẹ kó wọlé àṣẹ. Wáyé títa wọn kan máa gbà, títẹ lómi ò ní gbà? Prayer does not work for physical things, only spiritual things. Spiritual things are all hopes, ìrètí. Spiritual things ní kẹ́ni tí ò bímọ kó máa fọkàn sí pé Ọlọ́run máa ṣèyanu. Ntàdúrà ṣiṣẹ́ fún nìyẹn. Kẹ́ni tí ò ní ṣe máa fọkàn sí pé Ọlọ́run ó ṣèyanu, iṣẹ́ alálùbáríkà yóò wọlé wá, òun ò rí wọn ó pè ń fún un. Àdúrà ò lè yí òkúta kúrò níbi kan síbi mi. Àdúrà ò lè pín gọ́tà sí méjì. No, it doesn't work like that. So, but I know that the Elédùmarè of Yoruba is not deaf. He does not wait 47 years without responding to supplications as the Christian God and Islamic Allah have obviously done. The Yoruba Elédùmarè is swift and effective. But the problem is that the Yoruba have abandoned their Elédùmarè for the Christian God and Islamic Allah. Now they are in quandary, they are in disarray, they are in dilemma, they are in predicament. I believe this problem is replicated among most of the ethnic nations in the geographical location referred to as Nigeria. Now, let's come to think of it. Mostly not, they are Muslim. They pray five five times a day. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà ní north ló lọ ilé kéwú, wọ́n kéwú, wọ́n jáde, wọ́n ṣe wòlímọ̀, wọ́n lọ Arabic school, wọ́n ṣe gbogbo ẹ̀. Tán bá ń gbààwẹ̀, wọ́n máa ń gbà á pé tán bá fẹ́ ṣètùnú, ọ̀dọ̀ wọn náà ti máa ń rọrùn. But still, ìṣẹ́ àtòsí pọ̀ níbẹ̀ ju anywhere lọ in this country. Are you telling us pé Allah does not answer prayer? Lo and behold, ọ̀dọ̀ wọn ní insecurity gbilẹ̀ sí, ọ̀dọ̀ wọn ní Boko Haram ti pọ̀ sí, ọ̀dọ̀ wọn náà ti ń jí èèyàn gbé jù. Why can't they pray to Allah? Sáwọn tí tó jẹ́ Boko Haram, sáwọn yóò gbàdúrà ní? Ṣé wọn ò kírun ni? Ṣé wọn ò gbààwẹ̀ ni? Àwọn tó ń jí èèyàn gbé, sáwọn ò kírun? Ṣé wọn ò gbààwẹ̀? Why are we deceiving ourselves? Who are we even deceiving? So now they are in quandary, they are in disarray, they are in dilemma, they are in predicament. I believe this problem is replicated among most of the ethnic nations in the geographical location referred to as Nigeria. We have abandoned our roots.
Kí n tó lọ ń bẹ̀ o, ẹ̀já dó ní dèmàdè. God bless you.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Ẹ káàbọ̀ padà. Well, ẹgbẹ́dọ̀rọ̀ Awíkonko, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, à ń sọ̀rọ̀ nípa ìdí pàtàkì tó fi yẹ ká pín Nàìjíríà, ìsinmi àti ìbàlẹ̀ ọkàn tá a máa ní tá a bá pín Nàìjíríà. Ṣùgbọ́n bò láti sọ fẹ́ yà tó kù, analysis ni mo ṣe ń ṣe lọ́wọ́ lórí àpilẹ̀kọ daddy mi Rẹ̀mí Oyèyẹmí. Ó ní we have abandoned our roots. Gbogbo àti gbàgbé ìpìlẹ̀. Àwọn ọba aládé ń fira wọn ṣẹ̀sín káàkiri lórí social media. Ọba promo lọ́pọ̀ jù lásìkò yìí, kì í sọ bá a ṣẹ̀ṣẹ̀ mọ́. Ajínigbé ń jí ọba gbé láàfin, ajínigbé ń pa ọba anyhow, unlike before. Òsì olóró sí bí wọ́n bá dá mọ́tò ọba dúró, ò lè bá àyàn ń bẹ̀, ó dẹ̀ lè wà lórí ìjókòó ẹ̀ wá tì tán bá yìnbọn mọ́ba ńgbà kan, kì í ràn wọ́n. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ o. Àwọn ọba wa nísìnyí, Jésù Jésù ni o, ìrun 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 ni o. Bẹ́ẹ̀ kò ságbára kankan nínú ìrun, kò ságbára kankan nínú Jésù Jésù, 100%. Ntí méjèèjì wà fún ni ìjọsìn fún Ọlọ́run.
To appreciate God, to worship God, not to protect yourself, not to heal yourself. When you are sick, go to the hospital, or else ó kú o, or else sickness yẹn ò ní lọ. Ntọ́ bá yẹ kó gba abẹ́rẹ́ sí, má gbàdúrà lé lórí. Ntọ́ bá yẹ kó lo oògùn sí, má gbàdúrà lé lórí. Ọkàn kú dànù láì tọ́jọ́. Àìmọye èèyàn, àìpọ̀ program fẹ́ ṣe, àìmọye èèyàn ló náà fẹ́ sọ operation fún tọ́lẹ́sìn wọn fààyè gbà á. Ẹlòmíràn sọ pé sìn wọn fààyè gbà kọkùnrin ó ṣe nǹkan kan fún kọkùnrin ó fọwọ́ kan lára, wọ́n ti torí ẹ̀ kú o. Ẹ̀sìn ọ̀hún ọ̀gbà kó ń lo nǹkan ìbílẹ̀. Àìsàn tí dẹ̀ ń ṣe ìyàgbo náà kàkálẹ̀, àgbo ló máa wẹ̀, àgbo ló máa ṣe, ó lòun ò lè lò ó torí ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pàdánù ẹ̀mí ẹ̀. Bọ́yọ̀ ń fọkàn sí pé yóò pàdé Jésù tàbí yóò wà lọ́run rere. Dey play, my fan, ọ̀tàn rẹ̀ tán. So a ti gbàgbé ìpìlẹ̀, kálukú wa ti gbàgbé ìpìlẹ̀ rẹ̀. Yorùbá ò rántí ibi tán ti bẹ̀rẹ̀ mọ́, wọn ò rántí orísun wọn mọ́, wọn ò mórísun wọn mọ́. Ìgbéraga ti gbé gbogbo wa wọ̀. Ẹ̀gbá ò fẹ́ ṣẹrú Ìjẹ̀bú, Ìbàdàn ò fẹ́ ṣẹrú Ọ̀yọ́, Òṣogbo ò fẹ́ wà lábẹ́ Ilé-Ifẹ̀. Àwa ń ṣe rádaràda káàkiri. Àwọn ọba wa ń jò ní nípínlẹ̀ Ògùn, wọ́n ní ọba tó bá ti kú, kán mọ́ sìnkú ẹ̀ ní kúsìkú sẹ̀sẹ̀ mọ́, kán mọ́ sìnkú ẹ̀ ní lànà mọ́ sí sìnkú ọba mọ́. Tó bá jẹ́ Kírísítẹ́nì lọ́ba tó kú, ẹ jẹ́ káwọn Kírísítẹ́nì, káwọn pásítọ̀ wá sìn. Tó bá jẹ́ mùsùlùmí làwọn ọba tó kú, ẹ jẹ́ káwọn mùsùlùmí wá sìn. Wọ́n fi sí Ogun State House of Assembly. House of lo and behold, House of Assembly pass yẹ, wọ́n pàṣẹ o, ó dà nǹkan ti fi sínú òfin o. L'Ogun State, ẹni ọba tó bá ti kú, wọ́n sí lànà Christianity tàbí lànà Islam níbẹ̀ o. Àwọn ọba yẹn ò mọ ewu tó rọ̀ mọ́ wọn, ò mà ṣe ńlá tán ṣe, wọn ò dẹ̀ mọ̀ yàtọ̀ máa jẹ́ ń bẹ̀, because ipò ọba nìkan ló kù nínú àṣà Yorùbá tá a sì ń pọ́n gẹ̀gẹ̀. Nígbà tó ti wá dà bẹ́yẹn ní ìsìn, gbogbo iye àtàpọ́nlé tí wọ́n ń bẹ̀rù ó ti tán nù. Ńgbẹ́ pé pásítọ̀ lókùn tí ọmọ ráṣìírí ọba, tí pásítọ̀ bá ti ń ṣàdúrà fọba láti wọ, nígbà tó bá wà wàjà, pásítọ̀ náà ló láǹfààní láti gbàdúrà fọba ńgbà tí ọba wọ̀ pèbí, àbí ńgbà tó bọ́ bá jọba, ó lè mọ́ wọ̀ pèbí gan mọ́, because kò sórò tán fẹ́ ṣe ní pèbí mọ́. Bí wọ́n ṣe bá yé ọba jíjẹ jẹ́ nípínlẹ̀ Ògùn tiwọn nìyẹn. So gbogbo wa ti gbàgbé ìpìlẹ̀. Ọ̀làjú ọ̀làjú là ń bá káàkiri. Ọ̀làjú dá o. Kí náà ń pè lọ́làjú? Kójú èèyàn là sí nǹkan gidi. Kò sẹ́ni tó fẹ́ deny technology. Bàbá sọ pé bá a ṣe wà láyé ìgbà náà la fẹ́ wàdí sí ẹ ní láǹfààní àti máa rí mi, mi ní láǹfààní àti máa bá yín sọ̀rọ̀. A lè write technology off, but still àwọn ibìkan wà tá a ti gbọ́dọ̀ gbé ìpìlẹ̀ lárugẹ. We have abandoned our forefathers. Yes. Kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa Odùduwà, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa Ọ̀rànmíyàn. Wọ́n sọ nípa àwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá àtàwọn Ṣàngó, nǹkan nǹkan, gbogbo àwọn nǹkan tá a ti nílẹ̀ yìí. A lè kàrámọ̀ Jésù. Every Sunday ni wọ́n ti worship ẹ̀, and we don't know him. We have not related to him in any way. Kò bá wa tán bì kankan. Júù ló, Yorùbá lè mi. Every blessed day ni wọ́n ń dárúkọ Muhammad, Anabi Muhammad, every mosque, because wọ́n á kí wákàtí 5 lójoojúmọ́. Kò sí bọ́n ṣe fẹ́ kírun tán ní dárúkọ. Wọ́n tún lọ Mẹ́kà, wọ́n náà fẹ́ lọ wo sàárè yẹn. Like 8 million plus náà fi wò ó the last time, bí 14 million, ₦14 million náà máa fi wò ó lásìkò tí ń bọ̀ yìí.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
We have abandoned our forefathers. Àti gbàgbé àwọn baba ńlá baba wa. We have abandoned our ways. Àti kọ̀nà wa lẹ̀. Ọ̀nà tó jẹ́ alọ́wọ́, ọ̀nà tó jẹ́ àdàmú yangàn, ọ̀nà tó jẹ́ ká dẹni àpọ́nlé, ọ̀nà tó jẹ́ káwọn èèyàn máa wárí fún wa. Àti kọ̀ ọ́ lẹ̀. We have abandoned our identities. Ìdánimọ̀ wa àti gbèsègbè kan àti abandon ẹ̀. Ọmọ Yorùbá bọ́ bá ba pàdé níbì kan, òun ló gbé àbàjá sẹ́ẹ̀kẹ́ yìí o, tó tún gbé bàmúlẹ̀ yìí o, sọ pé ẹ káàárọ̀, who are you? What can I do for you? You talking to me? Wọ́n máa béèrè pé, "Ah, excuse me, ìlàlẹ̀ kọ sẹ́ẹ̀kẹ́ yìí, kò sẹ́ni tí òyìnbó ìkọlà." Ọmọ Yorùbá nù o, a ti gbàgbé identity wa. We go around in borrowed robes. We are following the wrong faiths. Wrong faith, you know the meaning. This is why the prayers will never avail Nigeria. This is why Nigeria will never make it. It is why Nigeria will break up whether we like it or not. Point. This is why Nigeria will never make it. Ìdí pàtàkì torílẹ̀-èdè Nàìjíríà ò fi lè make ẹ̀ tó ní pé a mú ìjọsìn ní ọ̀kúnkúndùn instead of iṣẹ́ ṣíṣe. Most countries of the world tí wọ́n make ẹ̀, wọ́n ya ọjọ́ Sunday lẹ̀ pé dandan àwọn gbọ́dọ̀ sinmi. Wọ́n yà á lẹ̀, ẹni tó bá ní interest láti wá bí iṣẹ́ kó wá bí iṣẹ́ o, ẹni tí ò bá ní kó má wá o. Ẹni bá wá bí iṣẹ́, owó tiẹ̀ ó pọ̀ ju ẹni tí ò wá lọ. Nigeria will never make it with millions of churches but limited companies. Wo náà ló tọ́ wà ní Nàìjíríà, church mélòó ni ń bẹ ń bẹ tá a bá ní kàkà lé ní èjì? Tá a bá wá ní kàkà lé ní èjì, ilé iṣẹ́ mélòó ni ń bẹ ń bẹ? That is the reason why tó fi jáde látọdúnmọ́dún ní poly, ní yunifásitì, tó fi ríṣẹ́ kankan ṣe. And that is the reason why tó fi ní rí ṣe, because churches can never produce you a job. And lo and behold, those churches are business centers. Tó bá wà àwọn pásítọ̀ bẹ̀, ó rí i pé ìgbé ayé wọn nìkan better. Mosque, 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 mosque lójoojúmọ́, wákàtí márùn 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 lójoojúmọ́. A nígbàgbọ́ pé compulsory ni. Yorùbá dẹ̀ ní èèyàn ò ní múṣẹ́ jẹ kó tó mú ìṣẹ́ jẹ. Time tó yẹ ká fi ṣiṣẹ́, tá a fi wà ní church, tá a fi wà mosque, ibi tó yẹ ká fi kọ́lé iṣẹ́, tá a fi kọ́ ṣọ́ọ̀ṣì lọ jàmùjàmù, tá à ń retí àwọn èèyàn kan wá worship ńbẹ̀. Àwọn èèyàn tí ń wáṣẹ́ náà wá ń wá bẹ̀. Ẹ wá lẹ́ni tí ń wáṣẹ́ tí ò ríṣẹ́ kó máa bọ̀, ẹni tí ń wọ́ ọmọ tí ò rọ́mọ kó máa bọ̀. Sẹ́yìn lẹ́fun lóyún ni. Ẹni tó fẹ́ lọ ìlú òyìnbó kó máa bọ̀, sẹ́yìn lẹ́fun visa. Ọ̀pọ̀lọpọ̀ wá wá sọ́dọ̀ yín pẹ̀lú passport, wọ́n dájọ́. Àwọn kọ̀ọ̀kan ní wọn náà padà fún visa. Níwà àwọn kọ̀ọ̀kan tí òyìnbó rí pé ó tọ̀nà láti wọ̀lú àwọn náà fún visa, kì í ṣe torí prayer àtọ̀dọ̀ yín.
So Akandọ̀rọ̀ Awíkonko, why Nigeria must break up, ìyẹn ni wọ́n ti dá mi dúró. Ilé tó túmọ̀ sí pé mi ì tí ì parí ọ̀rọ̀ mi o, mi ò tí ì délẹ̀ nínú àpilẹ̀kọ tí mò ń kà. Why Nigeria must break up part 3 ó ń bọ̀ láìpẹ́. Títí ìgbà náà, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ewì mi ti tẹ́lẹ̀ àti ti ìsìn, Awikonko TV ní ká ẹ lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ onídèmọdè, ẹ já pàdé ní Authentic Yorùbá TV. Ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, àbẹ́ ti gbọ́ nípa project FM radio mi tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá wù yín láti bá mi dá sí i, ẹ já sọ lórí WhatsApp. Ìfẹ́ làkà nọ́mbà tẹ́ bá ń pè sí +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọnú, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwà ṣe.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.